Tẹ́ ẹ̀ sọ òun ni pé ọwọ́ ni ó ń tún nǹkan ṣe, àti pé Yeah, àti pé ó sì máa da, ṣùgbọ́n ó fẹ́ àárọ̀ kó tó tò.
Bẹ́ẹ̀ni. Iṣẹ́ Ó máa ní a ní iṣẹ́ láti ṣe.
Ó dẹ̀ Á là wá láàgùn díẹ̀. Ẹ ṣé gan ni. Ìṣẹ́jú tí a ní lórí ètò yìí ń sìn, in fact, ó dà pé àti lo time wa, but ẹ jẹ́ kí n lo 5 àti mo gẹ́gẹ́ la wà báyìí nísìn, but ó kù bí question méjì tí mo fẹ́ kẹ́ bá wa wò.
Láti kọjá
Ẹ wo bí àwùjọ wa ṣe rí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, bí a ṣe gba ẹ̀sìn sórí. Ẹ̀yin sìn, you are a project manager, a senior one in corporate America in a blue chip company. Ẹ kì í kàn ṣe nǹkan níṣe pé tọ́lọ́run bá wí, tọ́lọ́run bá fẹ́. Ẹ ti fọlọ́run ṣáájú lóòótọ́ o, Ọlọ́run náà lẹ fi ṣèpínlẹ̀ tó mọ̀ pé onígbàgbọ́ ní, ṣùgbọ́n tẹ bá ní àdójúsọ nǹkan, tẹ bá ní vision, tẹ bá ní ìran nǹkan tẹ fẹ́ ṣe, ẹ máa ń ṣe ètò láti pé kíkiní yẹn kó lè wá sí ìmúṣẹ. But ní àwùjọ wa, ẹ̀sìn, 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 ẹ̀sìn ṣáá ni bí gba pé kí ni àkíyèsí yín lórí bí ẹ̀sìn kan ṣe gbilẹ̀ tó jẹ́ pé àárí òótọ́ ẹ̀ àdẹ̀rí pa, tó jẹ́ pé àwọn èèyàn kàn nírètí lórí asán àti gbogbo arọ́ àwọn ẹ̀tàn tó ń bá ẹ̀sìn wa? Kí ni àkíyèsí yín lórí ẹ̀sìn? Àwa béèrè question kan tó kù, kẹ́ bá mi ṣe ní pápápá.
Ní ṣókí, ìbéèrè tí màá béèrè tí màá fi dáhùn ìbéèrè yín ni pé bẹ́ẹ̀ téèyàn bá fẹ́ kọ́lé, wọ́n bá máa kọ́kọ́ ya nǹkan tán fẹ́, wọ́n á yà á sórí ìwé. Àwọn tán dẹ̀ mọ̀ ń paṣẹ́ yẹn, wọ́n á pè é ní pele ìpele. Ṣé foundation lẹ fẹ́ ṣe ni? Ṣé electricity ni? Ṣé plumbing ni? Ṣé ni? Ẹ ṣe dúró síbẹ̀, kẹ́ dúró kẹ́ sọ pé, "Ah, Ọlọ́run jẹ́ kí ilé wà." Kò possible now. Ọlọ́run gan fúnra ẹ̀ á bínú ní irú àdúrà bẹ́ẹ̀ yẹn. So ká má jẹ́ kí ó dẹ̀ ṣe ó ṣe yàn láàánú pé wọ́n ti fi ẹ̀sìn, ó dẹ̀ wọ́n ti fi kó ọpọlọ àwa Nàìjà lọ, àti ṣe ètò àti ṣe nǹkan bó ṣe yẹ kó rí. Ó dà yẹn pé ó ṣòro fún wa láti ronú kọjá, "Ah, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe." Ẹ Ọlọ́run á ṣe, ebi ń pa ẹ́, wọ́n gbóúnjẹ síwájú ẹ, Ọlọ́run ò tí ì ṣe, wàá ṣe sọ pé Ọlọ́run á ṣe. Ṣé ọwọ́ ẹ̀kọ́ ló máa fi mú síbi tó máa fi bu oúnjẹ tó máa gbé lọ sẹ́nu? Tàbí ṣọ́lọ́run ló túnṣe máa dé wá bẹ̀rẹ̀ bu oúnjẹ síyàn lẹ́nu ni? Ó níbi tí ẹ̀sìn dé, ó níbi tí gbàgbọ́ dé, ó dẹ̀ níbi tí ìṣe gbọ́dọ̀ dé. Nǹkan tá iṣẹ́ táwa gbọ́dọ̀ ṣe láti gbé. Somebody would say God will put his great on your doing. So kò sí ni, you have to do first before God can bless. If you don't have anything to give God to bless, then he has nothing to bless. So do your part and do in order, not just, "Ah, Ọlọ́run á ṣe." Ẹ Ọlọ́run á ṣe. Ọlọ́run ti ń fatẹ́gùn, Ọlọ́run ti ń rọ̀jò, Ọlọ́run ti ṣe nǹkan tóun fẹ́ ṣe, ìtókù ó kù sọ́wọ́ tiwa.
Ẹ ṣé gan ni. Kí ni ọ̀rọ̀ tí ẹ máa fẹ́ fi ká ìdí ètò yìí lẹ̀? Kí ló mú mi pé yín láti gbé yín wá sí orí ètò yìí? Òun ni jẹ́ pé ní ọjọ́ tí mo kọ́ ṣe alábàápàdé yín ní corporate America, one way or the other, a rí pé ọmọ Nàìjíríà ni wá, and mo rí pé everything nípa yín, ẹ máa ń sọ pé báwo la ṣe máa ní èdè wa tó jẹ́ pé àní lè sọ, àwọn ọmọ wa ní lè sọ èdè wa, báwo ni àwọn yẹn ṣe máa talk down on Nigeria, báwo ló ṣe jẹ́ pé gbogbo nǹkan tiwa ṣá ló jẹ́ pé nǹkan títí wa kò kí ń wù wá, nǹkan ẹni ẹlẹ́ni ló máa ń wù wá, kò jọ wá lójú, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo rí pé ẹ dúró fún èèyàn tó ní positive kíní lórí Nigeria, tẹ́ really wà really Nigerianized, tó dẹ̀ jẹ́ pé beyond that, ẹ wá jẹ́ ògidì ojúlówó ọmọ Yorùbá. So kí lẹ fẹ́ lè káàdì ètò yìí lẹ̀ gẹ́gẹ́ bíi pé àwọn virtues àti àwọn your value system and everything, tó fi jẹ́ pé, I mean, àwọn core values yín tí mo tó attract attention mi, tí mo fi ní pé, ah, ayé ní láti gbọ́ àwọn madam yìí. Kí ni nǹkan tẹ́ fẹ́ fi kẹ́tù wálẹ̀ generally based on your core beliefs?
Ó rẹ̀ nǹkan kí wọ́n sì bá ti sọ, ó rẹ̀ pa àti sọ ọ̀rẹ́ yìí, máa kọ̀ ra summarize it real quick ni, nítorí pé kò sí bó ṣe máa porí kòkò, porí ajá tó ní porí kòkò tó fi sè lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe máa sọ pé mo wà nílùú òyìnbó, ó níbi tẹ́ ti jẹ tẹ́ ti ṣe wá. So ẹ jẹ́ a gbé tiwa lárugẹ, ká dẹ̀ ṣe tiwantiwa. Àwọn ìlú tá à ń sá lọ náà, àwọn tún tí wọ́n ṣe lẹ ṣe rí sá lọ. Kí ló dé táwa náà ṣe gbìyànjú ká tọ́jú tiwa?
Kóun náà dá díẹ̀. Kì í tiẹ̀ ṣe pé kò dáa, torí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, tẹ bá ń wo àwọn àwòrán tó ń yà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tẹ bá máa fi wo ìtọ́ máa yà látòkè, tẹ́ ẹ̀ bá wò dáadáa, ẹlòmíì ẹ lè rò pé ẹ New York ni àbí Miami àbí kíní ni, bọ̀ Èkó ni wọ́n yà. So ó dáa, ó níbi tó ṣùgbọ́n sì wà ń bẹ̀ náà lóòótọ́, àmọ́ ìwọ̀nba tá a ṣì rí náà, ẹ jẹ́ a máa gbé lárugẹ, ká sì máa ẹnu ẹni la fi ń pè tèmi dire. Ẹ jẹ́ a máa sọ nǹkan tó dáa sọ̀rọ̀ wa bíbẹ̀, nítorí agbára ayé àti ikú ó wà nínú wa.
Iye àti ikú.
Ẹ jẹ́ a máa sọ iye, ẹ jẹ́ a máa sọ síta sí ìlú wa. Anything tó bá jẹ mọ́ ìlú wa, ẹ jẹ́ a máa sọ nǹkan tó pọ̀. Yes, there's always room for improvement. However, you don't just continue condemning. That's my own thing, because o lè sọ pé torí bá a ṣe ń sọ náà, ọmọ ẹni ò lè ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sílẹ̀ sídìí ẹlòmíì, àbí kọ́mọ ní kó burú títí kẹlẹ̀ fún ẹkùn pàjẹ́. Tiwa náà ní tiwa ṣì máa jẹ́ lọ́jọ́kọjọ́. Kò sí ní Naija for life nìyí. Here we go.
Wow. Ẹ sign out ló yẹ kí yẹn jẹ́. Òun fẹ́ sneak nǹkan kékeré kan sí i, because this superiority complex of diasporans is becoming unbecoming, and this class mentality, àwa tó jẹ́ pé Ọlọ́run ní ṣe wá ní second class citizens, a mọ̀ pé a lot of us not need dignifying jobs. In fact, every job tó bá ti jẹ́ pé ó legit is dignified. Àwa tó jẹ́ pé a escape púpọ̀ ní ọ̀tọ̀ làwọn tó file fún o, ọ̀tọ̀ làwọn tó wá báyàwó, tó wá bá ọkọ o, tó jẹ́ pé wọ́n file fún ọmọ, wọ́n file fún family o. Majority, tá bá wo percentage, wọ́n máa ju 50, wọ́n máa ju dájú wa lọ, tó jẹ́ pé bí ìlú wa ṣe rí tí nǹkan ò ṣẹnu re, òun ló lé wa wá síbí. Àdẹ̀wà débi tán, àwa dáde kò dèrè, a kò dẹ̀ wá sí kọ̀ọ̀kan. Gbogbo nǹkan títí wa ṣá la máa máa talk down, gbogbo nǹkan kan títí wa ṣá, bí ẹni pé a fẹ́ àtúnwá jọra wa lójú, tá a máa máa flex lórí social media. Ẹlòmíì, fake life ló ń gbé lóòótọ́. The ambience of the environment we are, I mean, all are organized. Àwọn ibòmíì gan Nàìjíríà fine jù lóyìnbó lọ, torí ibi tí wọ́n bá rìn mọ́ ló máa rí mọ́. But tó jẹ́ pé most people ni wọ́n sí ní that high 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 net worth ni wọ́n ṣe rí pé àwọn ibì kan wà. So nǹkan tó fẹ́ kẹ́ bá tún wá kẹ́ bá address finally finally, òun ni the aspect pé tí a bá reorientate ara wa, because ó pẹ̀lú nǹkan tó ń create, and then that life, fake life pọ̀, ó ń create illusion fún àwọn tó wà lé. Kì í ṣe pé kò sí nǹkan kan. Mo máa ń sọ kíní kan, tí ₦1 bá di one, tí $1 bá di ₦1, mi mọ̀, mi ò rò pé anybody máa ṣẹ́kù síbí báyìí títí kan àwọn tó ń bí
Ó tí o kó à ń lọ lé ní kí ni mo kí la wá jókòó tì.
Exchange rate wa, ó pẹ̀lú nǹkan tí àwọn èèyàn ṣe ń bùgà. In fact, tí owó wa gan ṣe mọ̀ pé tí exchange rate ẹ bá increase, àwọn ẹlòmíà dẹ̀ máa fi pé value wọn ló increase. Meanwhile, the purchasing power of that money ó ń decrease. Ẹ ǹjẹ́ mọ̀ pé tí exchange rate 1,500 ní, ẹ jẹ́ ká fi pè lé ní one five something or one six, tó bá wá sí 1,000 lé ní, ẹlòmíà ké, á dàbí pé ó ti lose ni, nítorí pé the more tí owó wa tó ń depreciate làwọn feel pé ṣe mọ̀ wọ́n bá pé tó bá ti kówó díẹ̀ bíbá yìí, ó máa di pọ́ńtọ̀ ńlé. But nǹkan tí pọ́ńtọ̀ yẹn rà kó ra nǹkan tó wó ṣíkíní tó rà látẹ̀yìnwá. So tá a bá wo critically, the quality of life is reducing. We have to work more to be able to do work more. Now we are doing less than what we could have done, which means that lack of critical thinking ó jẹ́ káwọn èèyàn believe pé we are better off. Some people, ó máa ń gùn wọ́n bóyá 30s, 40s, 50s. Nígbà tí alẹ́ bá ń dé, even kò tiẹ̀ ń ṣalẹ̀, irú èmi ń ṣe, ó ti sú mi. Ara mi ló wà ń bí báyìí, ilé lọkàn mi wà. Mo kàn tèmi ni mo sọ.
You and me both. Inú ọkọ̀ kan náà lèmi àti ilé àti ìjọ wà.
Thank you. So, but ọ̀pọ̀lọpọ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn o, but ọ̀pọ̀lọpọ̀ kì í lè sọ síta. Ṣe mọ̀ mèremère yẹn, kán gbé filter sí i, kán gbé fóònù sí ẹlòmíì nínú church tó ti lọ worship gan, máa gbé fóònù sí i. Ṣe mọ̀?
Wọn ti ẹ̀ ní personal relationship mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé kí illusion yẹn ti pọ̀ jù, àti pé misplaced priority, àti pé inferiority complex normally ló àwọn èèyàn níbí, but they are trying to overshadow it with superiority complex just to make some people, just because they are better off than some people that our society have made their quality of life lower.
Well, I mean,
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo gbogbo overview yẹn, kẹ́ bá fi round it up.
At the end of the day, and aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Ẹ máa ṣe
Ẹni tó bá ní confidence in themselves, you don't need to brag, you don't need to buga, you don't need to do anything. The aura of who you are will always come out no matter what. You can put suit on a pig, a pig is still a pig.
So it's at the end of the day, me, bẹ́ẹ̀ ṣe rí o, gbà mí bí mo ṣe rí ni, because every time tí n bá lọ lé, àwọn ọ̀rẹ́ mi máa ń pa mí, wọ́n máa ń rẹ́rìn, wọ́n máa ń fi mí ṣe ẹ̀yẹ tí n bá délé pé oṣù ọ̀pá Amẹ́ríkà ni mò ń gbé báyìí ṣá, torí almost gbogbo orin wọn l'Ékòó ni mo mọ̀ because I try to stay connected, and for me, èmi ò rí nǹkan tó wà valuable ní kéèyàn máa belittle the value I have for life is in every human being. Èmi ò rí reason tẹ̀yìn máa wo ẹlòmíì tẹ́ máa sọ pé bẹ́ẹ̀ pé wọn ò já mọ́ nǹkan kan kíní. Ṣé ẹ̀jẹ̀ kan ló wà lọ́rùn wọn ni àbọ́lọ̀ nǹkan ló dá wọn? Irrespective of what you think you if your value is in what you think you have, then you're nobody, in my own opinion. So ká mú àwọn èèyàn, ká jẹ́ kí àwọn èèyàn kó jẹ́ more, ká value àwọn èèyàn much more than things, because at the end of the day, ẹni tó bá kù yín kù, òun náà ló máa kù yín kù.
Bájayé.
Ṣé tí owó bá tán, or even tó owó bá wà ń bẹ̀, tí ò bá séèyàn, kí ni kí ni what's the point?
èèyàn Owó tó fún ni kò tó yàn.
What's the point exactly? Èèyàn láṣọ, èèyàn láṣọ èèyàn. So tá a bá treat àwọn èèyàn, even òyìnbó will say your network is your net worth.
Net worth.
So the people around you should be more important, and treat people with value, irrespective of where you think they are financially or on the economic scale. Ibẹ̀ ni màá fi àdàgbà ètò mi sí lẹ́nu báyìí.
Ah. Ẹ tiẹ̀ ti try, ẹ ti try, ẹ tiẹ̀ gbìyànjú, ó kọjá gbìyànjú gan. Ẹ ti rájí ṣubú. Ṣé mọ̀ nǹkan tó ń ṣàwọn èèyàn wa ni pé ìlú òyìnbó ti ṣòro wọ̀, so nítorí pé wọ́n wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ń gbìyànjú láti rọ́ wá, wá jẹ́ kí wọ́n fi pé àwọn ti dáa ju àwọn ará yòókù lọ.
Ọmọ gbọ́ ẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ wọ́n ní máa sọ orin kan, aláàrú tó ń jẹ búrẹ́dì.
Àánú la rí gbà.
Àánú la rí gbà. Bẹ́ẹ̀ ni pé aláàrú tó ń jẹ búrẹ́dì, àwòrí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Púpọ̀ nú àwa táwa ń bí, à ń jẹun, à ń wọṣọ, ṣùgbọ́n aláàrú tó ń jẹ búrẹ́dì lọ̀rọ̀ púpọ̀ nú wa.
Oh, ṣe modern day slavery náà ní gbogbo ẹ̀.
Modern slavery ni. Kọ́lọ́njọ kó má jẹ́ ká ṣẹrú. Àwa positive mind wa náà la kàn fi ń try láti fi recalibrate pé ká lè find balance, pé kọ́lọ́n jẹ́ kí ibi tá a wà kó sàn wá, kí ilé kó sàn wá, kọ́nà sàn wá, ká kó sàn wá nílé sóko, ilé làbọ̀ sinmi oko, kí gbogbo wa ká kórè oko délé. Kọ́lọ́n dẹ̀ mú ìlú wa dáa, kára to everybody níbi tí wọ́n bá wà. Kó jẹ́ ẹni tó bá máa rìnrìn àjò kan lọ gbafẹ́, ẹni tó bá dẹ̀ wá choose pé ó wù òun láti relocate nítorí pé ó ní choice, kì í ṣe pé bóyá torí pé ìyà ti fẹ́ jẹ́ pa àbí pé ó ti fẹ́ ṣe mọ̀, ó jẹ́ pé by choice ni. Ẹ ṣé gan ni, arábìnrin Olúbùkọ́lá ọmọ dada. Ẹ bá mi pe last name yẹn again.
Aya Jẹ̀chí.
Aya Jẹ̀chí, ẹ ṣé gan ni. In fact, bẹ́ẹ̀ ni pé kétò yìí má tán mọ́ ni because àti overlap time wa. Ẹ jọ̀ọ́, tí a bá tún pè yín, torí kò tí ì tọ́ síbẹ̀ o, a kàn fi eléyìí ṣe sample ni o. Tá a bá tún pè yín kí láti wá bá wa fọ̀rọ̀ jomi tó rọrọ̀
A máa rí yín bá náà ni. Ọlọ́run á ṣe.
Ẹ ṣé gan. Ṣé
Ẹ ṣe tẹ pè wá, ẹ máa pè wá, a máa jẹ yín náà ni.
Ẹ ṣé gan. Ṣé mi ò ní torí ṣé mi ò ní máa sáré tẹ̀lé yín fún bí oṣù 3, torí oṣù 3 lílé àti February láti wà lẹ́nu bẹ́ẹ̀ ṣe fẹ́ wáyé, torí ẹ ti busy jù. Ah,
Ọlọ́run á ṣe.
Títọ́ òun.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, ẹ mọ bí schedule yìí ṣe rí náà, so.
Ẹ ṣé gan ni. Mo kàn dúpẹ́ láti fi ẹ̀mí ìmoore hàn káwọn èèyàn wá mọ̀ pé bó ṣe easy tó kọ́ nìyẹn láti pé kẹ́ tó lè fún wa ní time yìí lórí schedule yìí. It means a lot to me, ma'am. Thank you so much. Thanks for the honour. Ẹ dẹ̀ ṣe tẹ̀ ń gbé ìlú àti àṣà wa ní àrùgẹ. Ẹ bá kí àwọn èèyàn wa kó dàbọ̀.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, dúpẹ́ o. A máa rí yín bá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní ní lédè yìí. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Àríjù bẹ́ẹ̀ lọ lórí ètò wa, ètò yín, Ó Dìgbọ́n ti èní. Ẹni tá a ti ń gbà lálejò yìí náà ní Bukky Dada, Bukky Bukola ọmọ Dada, aya Gèké. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn wa, ẹ máa wò pé báwo ni a ṣe ń po gbogbo kinní ìpapọ̀. Amẹ́ríkà làwọn wà níbí, but àwọn tí wọ́n bá wa wà nídìí ẹ̀rọ, Nàìjíríà làwọn wà. Orúkọ ibi iṣẹ́ wọn máa jẹ́ OMS Consulting. Wọ́n ń ṣe iṣẹ́ tó dáa fún wa. Professionals ni wọ́n. They are professionals in digital and new media and broadcast media, end to end, From your user interface títí dé planning and deployment, the prod of it, everything ló jẹ́ pé end to end wọ́n lè handle it. Wọ́n dẹ̀ ní àwọn virtual people that can assist you virtually láti manage channel yìí. Irú èmi sìn, mo ní 9 to 5 mi, but tá a bá ti ṣe recording, àwọn náà máa gé, àwọn náà máa fi music sábẹ́, àwọn náà máa deploy. Èmi náà máa ń gba, máa kàn rí pé YouTube wọ́n ti upload ní, so I no take care everything kí n lè focus lórí nǹkan tí mo ṣe. Ẹ̀yin OMS, ẹ ṣé gan ni. Wọ́n jẹ́ àwọn tí mo fi ọwọ́ sọ̀yà fún, tó dẹ̀ jẹ́ pé àwọn tó ní ọkàn dáadáa, tí wọ́n dẹ̀ ní akíkanjú ni wọ́n ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n dẹ̀ máa ń ro tèèyàn mọ́ títí wọn. Ẹ lè bá wọn dòwò pọ̀, ẹ lè mo fọwọ́ gbáyà fún wọn, mo dúró fún wọn. Ó ṣòro dúró fún yàn ní pé ọ̀rọ̀ business àbí láti introduce yàn, ṣùgbọ́n business wọn, wọ́n fi ọmọ fún ọmọnìyàn ṣe. Wọ́n ní trust tó èèyàn lè trust wọn, wọ́n dẹ̀ ní integrity, owó wọn dẹ̀ gàn lára. Ẹ ṣé gan ni. A máa rí yín ní orí èyí tí ó tó tún bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.